My name is Vanessa Jones and I am 7 years old. I am R&B soul singer. God Almighty is my mentor. If not for Him, none of us would be alive today. I give glory to Almighty God for the wisdom and knowledge He gave to me. A short advice for my fellow children: always make your education number one and your talent follow. That is the best way you can reach your goal. God bless you. I'm yet to perform for Ambode. I dedicated a song for him, but I'm yet to perform. And are you sure if I perform, if I give you a show, will you give me a time very well? I want them to give me a time because I've been on stage last year and they don't give me time. Please, I want you to give me time. Thank you. So why do not even happy today? And I'm saying that they cannot even shout ah in louder. Eh, okay, wait for me. Let me go ask somebody if they are happy today or not. Wait though. Yeah. Bros.
What?
Oh, I will not answer you. Shebi I came to greet you. Yeah, you are bye bye.
You know so say na this girl throw away phone for water yesterday.
I am happy today.
Cameraman, are you happy today?
Very happy.
You can see they are happy. So why you not happy? And I'm saying that they cannot even shout ah in louder. Let people from Ibadan hear your voice clearly. Are you ready to cooperate? Are you ready to cooperate? Are you sure, sure? On the
Abeg, abeg, abeg. Wait o, no be so I go.
Forget to join me on Instagram, Vanessa Jones underscore official. My Facebook, Vanessa Jones, and my WhatsApp number 080 67 6094. Vanessa Jones lọ́jọ́ gbogbo. Oh yeah, shake your body. Oh yeah, warm me your body. Oh yeah, shake your body. Yeah. Thank you.
Tó fi mọ̀ bàbá mi, Ambode bàbá mi. Gbogbo Èkó tún ní Ambode bàbá mi. Ambode ọ̀gá wà ń bí ikú bàbá ẹ̀ wúkú. Tó bá máa kí wù mí ọ̀gá wà ń bí ikú bàbá ẹ̀ wúkú. Tó bá ti máa ń bọ́dé tú àlẹ́ ọmọ àti mọ̀yán. Ó ti rìn kọ́kàn tí wọ́n ń káwọ́ kan fún un. Ẹ̀sà mi àdúrà ilé pé òye ò ní pa ọ́n. Ah, Sọ́sí ló ti dé, ọba lóyìn lóhùn tí gbogbo èèyàn ti mọ̀. Bí ẹni mọ̀ wo, Àjàní tún ti dé, ọba lóyìn lóhùn tí gbogbo èèyàn ti mọ̀. Bí ẹni mọ̀ wo. Kò wá sẹ́ni sọ̀rọ̀ èmi, èmi náà ni. Orin tèmi bá kọ̀, èdè tèmi bá pè ó. Ẹ bá ń tọ́jú Ambode bàbá kẹ́pẹ́. Ẹ̀fún kábọ̀dé gbogbo Èkó nù, gbogbo Èkó nù. Ló jẹ́ pé tá a bá sọ gómìnà wa lè kó sẹ́, tàbí ó kó yan Ambode kéré gan. Tá a bá sọ gómìnà wa lè kó sẹ́ nà ó, tàbí ó kó yan Ambode kéré o. Ẹ̀fún kábọ̀dé kòkó bí ọ̀tá, eyín wọn ò rà. Ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀ sábẹ́ kí bàbá ń bọ̀ ọmọ kí wù mí náà sọ pọ̀pọ̀pọ̀. Bẹ̀yàn lásẹ̀ bá bọ̀dọ̀ gbàgbé kú mú lọ níbi gbogbo mọ̀. Ojú nínú alẹ́sẹ̀ bàbá wa kọ́lọ́njẹ́ pẹ́. Ojú nínú alẹ́sẹ̀ bàbá wa kọ́lọ́njẹ́ pẹ́. Mo tún ti gbede nínú ká tún gbede, mo tún ti gbede. Kò wá sẹ́ni tó bèbè, èmi náà ni. Àìtọ́sí tún wà ọmọ mẹ́ta tún ni. Òjíṣẹ́ ni mi láti inú ìyá mi. Àyà mẹ́sẹ̀jà bí àṣà eléyìí bọ́. Èmi ni Jésù nínú olórin ní sẹ́yìn. Mo ní Máríà gangan níyà mi. Mo mú lápọ̀dé gangan bàbá mi. Bẹ́ẹ̀ni máa ń gbọ́dọ̀ èpòjì òkú dídé. Báwọn bá sọ̀rọ̀ wọn ṣe Èkó máa ní. Ẹ̀tọ́ ọmọnìyàn táyé bí orí pàǹjà fún. Nàbí bá bọ̀dé ọba jìjàgbara. Ẹ̀fún kábọ̀dé Akínwùmí, Akínwùmí. Ló jẹ́ pé tá a bá sọ gómìnà wa lè kó sẹ́, tàbí kó yan Ambode kéré gan.
Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Olamide.
Eva.
Jimmy Jazz.
CDQ.
Gbénga Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la yé gbọ́.
Kí la rí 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 gbọ́.
Ẹ máa wọ ẹ máa fọ́n.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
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 Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́. Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Tóní kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ ṣé gan-an.